Audio Jungle.
ALF Yorùbá TV.
Ó jẹ́ àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ orí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ní pàtàkì jùlọ lágbọn òṣèlú àti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bí nǹkan ṣe ń lọ bẹ́ẹ̀ náà la ṣe mọ̀ wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, new subscribers, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ máa darapọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì yìí ká lè jọ máa ṣe bẹ́ẹ̀ gbéra wa lárugẹ. Ìròyìn fún tàsìkò yìí, òun náà ni àyànfẹ́ Elédùmarè ló tún ṣe bẹ́ẹ̀ mú wá sójú mọ́ mọ́wòrán àti tí gbé ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ìbẹ́ ti mọ̀ pé kókó oníròyìn ní ìgbéyàwó ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yí ìpinnu rẹ̀ padà o. Ó ní òun ò lọ sí ìpínlẹ̀ Kaduna mọ́ báyìí, yóò lọ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue. Ká má parọ́, ká sì má bàa ṣèké, ààrẹ Tinubu ti kùnà lágbọn ètò ààbò ilẹ̀ yìí látàrí ìkọlù ìpínlẹ̀ Benue. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ èyí di mímọ̀. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Benue náà ni mo sì wá o. Ó yẹ káwọn senators kan ṣetán láti yọ Tinubu kúrò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, kò kájú òṣùwọ̀n rárá bí tí ń wù kó mọ. Aisha Yesufu ló sọ èyí di mímọ̀. Mo kúrò lágbọn òṣèlú báyìí. Ọlọ́pàá ọ̀mùtí ọ̀mùtí ọlọ́pàá kan rèé tó ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọ̀dọ́kùnrin kan ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tó mu ọtí yó tán. Àdúpẹ́ o, àwọn báńdíìtì dáwọ́ ogun dúró lápá ibìkan ní ìpínlẹ̀ Katsina. Wọ́n tú ènìyàn 16 kan tán jí gbé sílẹ̀, bẹ́ẹ̀ náà tó kó àkàkà mọ́yé ohun ìjà olóró kalẹ̀ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni òjò ìkọlù Bello Turji sì ń rọ̀ tí ò tí ì dá lọ́wọ́lọ́wọ́ báyìí. Níṣe ni wọn àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe ìkọlù sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Sokoto, márùn jáde láyé, mẹ́ta farapa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ààrẹ Tinubu ti yí ìpinnu rẹ̀ padà láti lọ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kaduna. Ó ní òun yóò ṣe àbẹ̀wò ọ̀hún sí ìpínlẹ̀ Benue lọ́la òde yìí. Látàrí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, níbi táwọn Fúlàní darandaran tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa àwọn ènìyàn ètí òǹkà wọn ti lé ní 200 báyìí ní ọjọ́ Àìkú Sunday mọ́ ọjọ́ Ajé Monday yìí, níbi tí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ti túyáyá túyáyá jáde síta láti ṣe ìfẹ̀hónúhàn. Ibẹ̀ ni wọ́n ti sọ ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Benue, Hyacinth Alia, tó ti sí ní àlàyé pé látòrí omi làwọn Fúlàní darandaran tí wọn ò ní màálù, ṣùgbọ́n tó yẹ pé ìbọn AK-47 làwọn kórìn náà fi wọnú ìlú ọ̀hún. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, níṣe ni Peter Obi, olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, lòun náà ti fẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kò tiẹ̀ yẹ̀dí kúrò l'Àbújá láti lọ ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Àmọ́ báyìí, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kéde ní ojú móhùnmáwòrán wípé kàkà tí òun yóò fi lọ sí ìpínlẹ̀ Kaduna, òun ti yí ìpinnu òun padà tí ìrìn àjò òun tó yóò sì ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue lọ́la tí ń ṣe ọjọ́ 18 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí. Lórí móhùnmáwòrán Channel Television láti gbéròyìn ọ̀hún.
Yes, ladies and gentlemen, please permit me to credit Eugenia Abu with the fact that we have a minute silence for the people, the victim of Benue. While I sympathize with the Benue people, I've spoken to the governor. The leadership and people of Benue should accept our condolences and tried hard, very, very consciously, to maintain peace, harmony of our diversity for prosperity. We should be able to manage our anger and frustrations. I sympathize those who have lost their life.
I will adjust my program and go see Benue people on Wednesday. But today is a great day of pride.
Ká má parọ́, ká má bàa jalè, Ààrẹ Tinubu ti kùnà lágbọn ètò ààbò ilẹ̀ yìí látàrí ìkọlù ìpínlẹ̀ Benue o. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ èyí di mímọ̀. Alūkkóró fún ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológun Àgbà, olómàfi ohun náà léde lánàá níbi tó ti ṣe àlàyé wípé ìkọlùkọgbà àti ìṣekúpani àwọn Fúlàní tó wáyé ní ìpínlẹ̀ Benue níṣe ni ó ṣe àfihàn pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kájú òṣùwọ̀n, kò sì tó gbangba sùn lọ́yẹ, àti pé ààrẹ ti kùnà lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó máa ṣe àlàyé pé kì í ṣe ààrẹ nìkan o, ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀, gbogbo wọn náà ti ṣe bẹ́ẹ̀ forí sápọ́n lágbọn ètò ààbò orílẹ̀-èdè yìí. Oníbò ni wọ́n ṣe máa pààyàn lójoojúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà táàrí ò wá nígbè ìgbésẹ̀ kankan tí ò tiẹ̀ ní tara láti wọ ojútùú sí ìpànìyàn ọ̀hún. Onílé ń ṣe àfihàn pé ààrẹ ò kájú òṣùwọ̀n lágbọn ètò ààbò, kàkà tí wọn yóò fi ṣe bẹ́ẹ̀ mójútó ètò ààbò ilẹ̀ yìí. Ó ní bẹ́ẹ̀ níṣe ni wọ́n ń polongo ètò ìdìbò ọdún 2027 èyí tí kò tíì tó àsìkò fún un. Ó ní ta ní kòkó bò wọ́n bọ̀ òkóbò rí bọ̀ ò níṣe náà fi àwọn ọmọ ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń tàfàlà lásìkò tí ìjọba wọn lọ lọ́wọ́ yìí. Ìwé ìròyìn Vanguard, ó ní Àyànfẹ́ Elédùmarè ló ti ṣe àkójọpọ̀ rẹ̀ jáde. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Benue òun náà ni mo sì wà. Ó yẹ káwọn sẹ́nítọ̀ gbogbo kan ti ṣetán báyìí láti yọwọ́ kílàńkó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lórí àlééfà báyìí pẹ̀lú bó ṣe kùnà látàrí ìpànìyàn tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Aisha Yesufu ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ ajìjàǹgbara èèyàn Aisha Yesufu, ó ní ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ níbi tí ó ti kọ sójú òpó ayélujára X rẹ̀. Ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lo gbogbo agbára rẹ̀ láti yí èsì ètò ìdìbò tí ó wáyé tó gbé wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní tó ti yí padà, tó tún ṣe bẹ́ẹ̀ ṣe màgòmágó ìwé ẹ̀rí rẹ̀ láti fi jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní síbẹ̀síbẹ̀ báyìí o, níṣe ni awo kájùlù fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí ó ṣe sí ètò ààbò lórí ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lásìkò tó ti wá rí báyìí, kí ni àwọn Godswill Akpabio tó jẹ́ Senate president fáwọn senators ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà l'Àbújá, kí ni wọ́n fẹ́ ṣe bí kì í ṣe pé kí wọ́n jókòó kán foríkorí láti yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí? Aisha Yesufu ló kọ eléyìí sójú òpó ayélujára X tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀ rí. Mo yọ ọsẹ̀ mi bàrà, mo kúrò ní agbọn ètò òṣèlú báyìí. Ọlọ́pàá ọ̀mùtí ọ̀mùtí ọlọ́pàá kan ló ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọ̀dọ́kùnrin kan ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ó mu ọtí yó tán. Ọlọ́pàá tó wà lágbọn ara àwọn ẹ̀ṣọ́ aláàbò fún onídàájọ́ Rahman Oshodi, ìyún Inspector Ayẹni Adéolú, ó ní ó mà ti ń ṣẹ́jú pẹ́wúpẹ́wú báyìí lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọ̀dọ́kùnrin kan tó jẹ́ ara àwọn ọmọ tí wọ́n máa ń rán níṣẹ́ ní àdúgbò. Gẹ́gẹ́ bí Ayẹni Adéolú bó ṣe ṣe ní àlàyé nínú fọ́nrán kan tí wọ́n ṣe àfihàn rẹ̀ fún wa lẹ́yìn tá a bá ṣe bẹ́ẹ̀ ṣe àkójọpọ̀ gbogbo ìròyìn tán, ó ní ní Ìkẹjà, ìtòsí ilé adájọ́ Rahman Oshodi, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé nínú fídíò tí ń ṣe àfihàn ọ̀hún, níṣẹ́ ló sọ bí wọ́n pé òun lọ sí ibi iṣẹ́ lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí ni kó tó di pé àwọn ọ̀dọ́ làǹgbọ̀ ọ̀hún ó ra ọtí inú ọ̀rá fún òun, tó ń sì bi léèrè pé ṣé wọn ò tí ì fi nǹkan kan sí inú ọtí ọ̀hún. Ó ní bẹ́ẹ̀ lọ́mọ òun fún ní èsì wípé wọn ò fi nǹkan kan sí i. Kò pẹ́ kò jìnnà tó mọ ọtí náà tán, ó ní kò mọ tí ń ṣe mọ́. Ó ní níṣe ni àwọn gbọ́ awuyewuye èyí tó sì ní kò yin ìbọn láti fi ṣẹ̀rù bà àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni ìbọn náà ló bá ọ̀dọ́kùnrin tó fún un ní ọtí mu ọ̀hún ní gẹ̀ǹgẹ̀ àyà. Lèyí bá ṣe bẹ́ẹ̀ filẹ̀ ayé sílẹ̀, ló dágbére pé ó tún di bẹ́ẹ̀ ní bá ń jọ ni àti bí ènìyàn tí bá ń jọ nìyàn. Fídíò rẹ̀ ń bẹ́ ń bì í, èyí tí ikọ̀ oníròyìn Sahara Reporters tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ tí ń ṣe àfihàn rẹ̀ fún wa nígbẹ̀yìn gbogbo àtótónu ìròyìn mi. Adúpẹ́ o, àwọn báńdíìtì ti ṣe bẹ́ẹ̀ dáwọ́ ogun dúró láwọn apá ibìkan ní ìpínlẹ̀ Katsina. Wọ́n sì ti tú ènìyàn 16 tán jí gbé sákàtà wọn kalẹ̀ pẹ̀lú àkàkàìmọye ohun ìjà olóró.
Ìjọba ìbílẹ̀ Danmusa ní ìpínlẹ̀ Katsina ní àwọn báńdíìtì kan ni wọ́n ti sọ pé ogun ti sú àwọn, wàhálà sì ti kan àwọn láyà, àwọn ò ṣe rògbòdìyàn mọ́. Níbi tá a ti rí ara wọn Kamulu Bazaru, Manore Ngawago, Laibi, Alhaji Sani, Dongo Baidu, Dongo Naale àti Abdulkadiri Black, èyí tí wọ́n sọ di mọ̀ wípé ní ọjọ́ 14 nínú oṣù kẹfà táwọ̀ yìí òun ni wọ́n kéde ara wọn, tó sì kó ohun ìjà olóró ọwọ́ wọn kalẹ̀, èyí tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn tó nǹka wọn jẹ́ 16 tó ti wà ní àkàtà wọn, tán tú wọn kalẹ̀ wípé kán máa lọ lé wọn láyọ̀ àti àlàáfíà. Nínú àwọn ènìyàn ọ̀hún láti rí obìnrin abilékọ méje ọ̀tọ̀ọ̀tọ̀ àtàwọn ọmọdé tí òǹkà tàwọn jẹ́ mẹ́sàn-án. Àkàkà àmọye ohun ìjà olóró ni wọ́n tún kó kalẹ̀, tí wọ́n sì sí ní àlẹ́ pé gbogbo tó kù lákàtà wọn àtàwọn ènìyàn gbogbo wọn báyìí làwọn yóò jù sílẹ̀, táwọn yóò sì kó gbogbo ohun ìjà olóró àwọn kalẹ̀ láti darapọ̀ mọ́ àwọn ènìyàn gidi nínú ìlú. Bẹ́ẹ̀ ni òjò ìkọlù Bello Turji kò tí ì dá rárá, ò ní ṣe ló sì ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà tún ṣekú pa ènìyàn márùn-ún ní ìpínlẹ̀ Sokoto, nígbà táwọn mẹ́ta míì tán fi ara pa lágbègbè tó pè ní Tozai, ìjọba ìbílẹ̀ Ìsá ní ìpínlẹ̀ Sokoto ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀, pẹ̀lú bí ògbóǹtarìgì agbésùmọ̀mí tí ń domi àlàáfíà ilẹ̀ Àríwá náà láàmú, ètò orúkọ rẹ̀ ń jẹ́ Bello Turji, bó ṣe kó àwọn ọmọ ogun rẹ̀ lẹ́yìn tó sì ṣekú pa ènìyàn márùn-ún, nígbà táwọn mẹ́ta míì tán fi ara pa ní alẹ́ ọjọ́ Àìkú mọ́júmọ́ ọjọ́ Ajé Monday tá a lò lọ́wọ́ sẹ́yìn yìí, gẹ́gẹ́ bí Bakatsine bó ṣe fi sójú òpó ayélujára X rẹ̀, èyí tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ẹ̀yin àgbàlagbà lẹ́lọ tẹ́ bọ̀ tẹ́ ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fi lò ní kọjá ìpín ìpéjú. Ìròyìn mi ò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹ bá mi gbìyànjú láti subscribe sórí ìkànnì ALF Yorùbá tá a wọ̀ yìí, ká lè máa bá a fúnra wa ní àwọn àjá àbálẹ̀ ìròyìn àtàwọn ètò míì lóríṣiríṣi bó bá ti ṣe ń lọ. Kẹ́ ẹ fi tí ń gbé tèmi lárugẹ, kémi náà fi tèmi náà kí n fi gbé tìyín náà lárugẹ, kájọ máa kọ́ ọmọlùbọ́ papọ̀ ní gbogbo ìgbà. Ó dàbọ̀, ó kọ́ mi ò yí padà, àyànfẹ́ Elédùmarè náà ni.
Bá a clear.
O gbọ́dọ̀ parọ́ o.
Ẹ jẹ́ bá a dárúkọ yín fáwọn èèyàn tó wà lé.
Orúkọ mi ni Ayẹni Adéolú.
Tálẹ̀ bá ṣiṣẹ́
Ẹ sọ sókè. Justice Oshodi Ramon.
Justice Oshodi Ramon. Under constituency wo lẹni yẹn wà?
Lagos State.
Lagos State. Ní local government wo?
Ìkẹjà.
Ìkẹjà local government. Kí ni bọ̀bọ́ yìí ṣe fún yín tẹ́ fi pa?
Kò ṣe nǹkan fún mi ní tilẹ̀ tọlọ́run, ẹ bá jẹ́ kí n explain.
Ó yá, ẹ gbọ́.
Bí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́, mo close. Ah, officer, officer, mo lè dúró pẹ̀lú wọn. Wọ́n fún mi lọ́tí, mo rọtí, mo mu ọtí. Ẹni tó mi
Ọtí wo lẹ mu?
Sachet báyìí. Aṣọ kò sí aṣọ bìtà ó ní 150.
Blackwood.
Wọ́n fún mi.
Ẹ face camera.
Wọ́n wá fún mi ọmọ cup kan. Pé kí n kọ́ mo á ń ṣoṣo pé cup yìí pé tí wọ́n mi sọ ní kò sí, mo dẹ̀ mú tán. Ojú seconds tí bọ̀bọ̀ kan tó wà tẹ̀jọ́ ń gbà tó wà wò pé èmi àti bọ̀bọ̀ ìtújọ sọ̀rọ̀, ó ní mo wá ìmù èmi àti ẹ sọ̀rọ̀ pé ah, tó bá ní àwọn èèyàn tó máa ń lé ẹ náà eré àbọ̀ yìí, jẹ́ kí n mọ̀, máa sọ fún wọn pé wọ́n ti ní o. Ó ní kò sí wàhálà, ó dẹ̀ sọ fún gbogbo wọn pápátá tilẹ̀ tọ́lọ́run Ọlọ́run dájọ́ mi.
Kí ló transpire? Kí ló transpire tẹ́ fi yìnbọn sókè? Kí ló kọ́kọ́ nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ tẹ́ fi yìnbọn sókè ní kẹ́ sọ fún wa.
Ẹnìkan lè wọ́n mi ò mẹ́ni yẹn, wọ́n wò pé bó ṣe sábà bá mi wá sọ bẹ́ẹ̀ yẹn tó fara balẹ̀ kiri, wọ́n á ní kò sí nǹkan tí mo lè ṣe, wọ́n á yìnbọn sókè.
Bọ ìbọn tẹ̀ yìn sókè, tó bá yẹ pé yìnbọn sókè, ìbọn lè bá lórí kó bá lápá, bọ̀ àyà níbi tí ẹ̀mí wà ní ìbọn ti bá.
Bẹ́ẹ̀ ni sà, ó yà mí lẹ́nu, ọ̀nà àrà ló jẹ́ tí mi ò.
Ilé yóò ṣọ̀nà àrà bí pẹ̀ mọ́mọ́ pa nílé yìí. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Wọ́n yìnbọn sókè.
Wọ́n ní talẹ̀ bá iṣẹ́, talẹ̀ bá iṣẹ́?
Ṣẹ́ mọ̀ ẹ́ dájú.
Talẹ̀ bá iṣẹ́? Oṣòdì. Ẹfu ẹfu anífúnni mẹ́rin. Justice Oṣòdì Ayẹni ní Ìkẹjà constituency.
Ẹ ti kó nírọ̀ ni, kí lẹ kọ́kọ́ sọ fún mi tẹ́lẹ̀? Ẹ ní ọ́fíìsì EFCC lẹ wà.
Ẹ tú àpò yìí.
Ẹbí ọ́fíìsì EFCC lẹ́nu ẹ̀ wà tẹ́lẹ̀.
Ẹ tú
àpò yìí. Kọ́ kọ́ máa tu kọ̀ọ̀kan, wọ́n ti gbà kan tó.
Wọ́n ti gba ID card, wọ́n ti wọ́n wà ní màá.
Àti fóònù pẹ̀lú.
Jòbẹ́ ní àwọn fídíò ẹ̀ post ẹ̀ sọ́la.
ALF Yorùbá TV.